Tèmi, ó tún ti zẹ o. Ẹ wò ó, Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, wọ́n mà ti tún dé o. Ìròyìn tó tún ṣẹ̀ tẹ̀ wá létí ni wípé Lizzy Anjorin ó post picture Ìyábọ̀ Òjó sí orí Instagram ẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ reply ní comment, ó gbé aláǹgbá sí orí comment section. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé Lizzy Anjorin ní Ìyábọ̀ ń pè ní aláǹgbá ní àbẹ̀wò? Lizzy Anjorin dẹ̀ tún reply comment Ìyábọ̀ Òjó wípé Ìyábọ̀ Òjó gist lover, òkú Mohbad tó padà. Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa? Ẹ wò ó, gbogbo nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó yìí, àwọn kan tẹ̀ ń sọ wípé bóyá ọ̀rẹ́ ni wọ́n, bóyá wọ́n ti settle ní kọ̀rọ̀ tí wọ́n wá ń tan àwa èèyàn, tí wọ́n wá ń tan àwa èèyàn jẹ ní gbangba. Ṣóòótọ́ ni àbí irọ́ ni? Ṣé rò wípé àwọn méjèèjì tún lè padà jẹ́ ọ̀rẹ́ ni, àbí mẹ́wàá mẹ́wàá tó ti ṣẹlẹ̀? Ṣé èyí tí Lizzy Anjorin ti sọ sí Ìyábọ̀ Òjó ni? Ṣé nípa ti Ìyábọ̀ Òjó gangan fúnra ẹ̀ tàbí nípa ọmọ Ìyábọ̀ Òjó èyí tí ń ṣe Priscilla? Ẹ wò ó, mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ lẹ́rìn àwọn méjì yìí, ṣùgbọ́n tí òní yìí ó tún yàtọ̀. Àwọn méjèèjì wá post ara wọn, eléyìí lọ sí comment section, ó pè kejì ní aláǹgbá. Kí ló tiẹ̀ dé? Kí ló dé tí Lizzy Anjorin lọ post fọ́tò Ìyábọ̀ Òjó sí orí Instagram? Ẹ mọ̀ wípé tipẹ́tipẹ́ ni Lizzy Anjorin ti máa ń sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó, àmọ́ tí òní ó tún lé kan ò, torí àti rí kó tiẹ̀ post ẹ̀ sí orí Instagram. Ṣùgbọ́n ní tí òní, ó post Ìyábọ̀ Òjó sí orí Instagram, ó ló ń béèrè question oríṣiríṣi ní ọwọ́ ẹ̀. Á ní Ìyábọ̀ Òjó ní gist lover, á ní òkú Mohbad tó padà. Ẹ wò, ìròyìn tá a tún gbé wá fún yín ní ti òní lélẹ́yìí o. Ẹ gbìyànjú láti tẹ subscribe button, kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ kí a bá lè send notification sí yín o nígbà tí a bá tún gbé ìròyìn tuntun dé ní orí channel yìí.